Bless you, ma. Ẹ̀yin tẹ̀lé fẹ́ parí ìjà, á parí ìjà o. Ìsìn ló ṣẹ̀ṣẹ̀ ń dùn mọ́ wa gbọ̀gbọ̀gbọ̀. Á parí ìjà o. Ẹni tó bá gbé peace wá wo èpè èpè tá a máa rọ́ fún ẹni náà. Sún ẹ tètè dá peace yín padà. Á parí ìjà. Mummy Comfy ò gbẹ̀bẹ̀. Ẹ Daddy Vengeance ò gbẹ̀bẹ̀, anybody ò gbẹ̀bẹ̀, kó máa lọ báyìí. Ó dùn mọ́ wa gbọ̀gbọ̀gbọ̀.
Sexy mi, ta ló ní kó parí ìjà?
2 weeks yẹn má.
Ta ló ní kó parí ìjà?
Wọ́n ti ń wá peace lọ́ṣẹ́ ní kí bàbá wa settle. Ó yẹ kí bàbá wa parí ẹ̀. Ó ti ń sọ látàkọ́ máa wípé kí bàbá wa parí ẹ̀, ó yẹ kó lè parí ìjà, kó pe Mummy Comfy, kó pe everybody, kó parí ìjà.
Kò ní dá fún peace.
Torọ́ ta ti fárí fàjẹ back to back àti bẹ̀rẹ̀.
Ṣe notice kankan lórí lára Mummy Comfy? Ṣe notice kankan lára?
Rárá mà.
Ẹ má bínú mà, ẹ notice kankan lára Mummy Comfy? Mummy Comfy ò tètè wá fún yàn nígbà tárífà náà. Ẹ má sọ, ẹ má sọ the same feel àti lot of them. Ẹ fi wọ́n sílẹ̀. Ọ̀tọ́ bá ti wá ṣe kọjá ìyá ara wọn. Ìgbà kí ni ẹ̀ máa ń ta wọn lára pé kí ló ń ṣe Mummy Comfy yìí? Ó dẹ̀ mọ̀ ìgbà àwọn gan ló máa ń wá woman yìí máa sọ pé ẹ fi wọ́n lẹ̀. Ìgbà tárífà yẹn náà, ẹ jẹ́ àwò ṣé kò wá dojú ẹ̀ sí gbogbo wọn ló jẹ̀bi. Àti tó bá bẹ̀bẹ̀ tó dọ̀bálẹ̀ tí wọ́n kúnlẹ̀, èyí tó bá jóbìnrin ni àti Mummy Comfy ọ̀ tẹ́ gbẹ́bẹ̀. Wọ́n bá ṣe yẹn gan àgbẹ̀bẹ̀. That's it.
Mummy Abọ́sẹ̀dé.
Ẹ káàsán o.
Ẹ káàsán mà.
Everybody. Hey, mi ìmọ̀ bí tí máa gbé bẹ̀rẹ̀. Sexy me, my honourable host, Tuale. Mummy Comfy, mo kí yín gan ni. Ẹ ṣeun gan. Ọlọ́pàá wa, aṣọ́bodè wa, ìjayà gbogbo ọmọ tí ò gbọ́ràn, àtọmọ àwọn ọmọ tó ti sá lé, àwọn lọ́lẹ̀ gbà wọn lọ́wọ́. Ìdí là kí gbóná lọ́wọ́. Mummy Ìlérí, mo kí yín o. Gòrẹ́ẹ̀sì kan, mo kí yín bàbá mi. Mo kí yín mummy, kí mi ìrí orúkọ yẹn dáadáa. Mo kí yín mummy tó sọ̀rọ̀ tó sùn, ẹ̀ ní sọ̀rọ̀ tán. Mummy G babe, oh my mommy, my mommy. Ẹ G baby ní sẹ́, mo kí yín mà. My prince, ẹ kúrò lẹ́ daddy, ẹ ra sà, gbogbo ilé ńkọ́ sà. Mọ́ ẹ mummy mo yẹ olúwa mi, mo ṣàkẹ́ everybody, commenters àtàwọn tó wà nínú fẹ́ lórí orí fence, mo kẹ́ everybody. Mo wá fi òní, mo fẹ́ fi kí bàbá mi. Àwọn ni bàbá, àwọn nìyá. Mo kí wọn pé happy Father's Day, happy Mother's Day to Olúwabámiwò Joseph Alọ́ba. Àwọn abiyamọ tó ń pọn mọ́ tí ọmọ jábọ́ lẹ́yìn wọn nìyẹn. Bàbá, ikú ọmọ mi tó sí yín mọ́, wàhálà ọmọ ò ní ṣẹlẹ̀ sí yín mọ́. Gbogbo èyí tó kù lọ́wọ́ yín, àtàwọn ọmọ ẹ̀mí àtọmọ ara tẹ́ fara yín bí, ìkọ̀kọ̀ ní yọ sọnù nínú wọn. Ẹ ní rí dààmú mọ́. Ìdààmú wàhálà ò ní jẹ́ ti yín mọ́ bàbá. Omi ojú tó ti bọ́ lójú yín, ẹ ní rí mọ́ láéláé. Ẹ ní mo sàárè ọmọ, wọn ò ní fọmọ wọn ò ní fi dẹ́ni kankan nínú gbogbo wa. Àtẹ̀yìn bàbá bàbá tẹ wà pẹ̀lú wa, wọn ò ní fi dẹ́nikẹ́ni láàmú. Àtàwọn àwọn abiyamọ náà, àtàwọn tó wà bí, àtàwọn tó kù tí mi lè dárúkọ wọn kọ̀ọ̀kan. Mo fi àyájọ́ òní tó jẹ́ Mother's Day, mo fi gbogbo àdúrà tí mo gbà lónìí, mo fi gbogbo àwọn màlẹ́kà tó sọ̀kalẹ̀ lónìí ọjọ́ ológo àti ọjọ́ àyájọ́ abiyamọ tó jẹ́ Mother's Day, mo fi gbàdúrà forí kọ̀ọ̀kan. Àní dààmú lórí ọmọ, àní jagun bógun lọ. Nígbà tí justice bá máa wá, tá bá máa tó bá máa di gbígbà, wọn ò ní fẹ̀mí ẹnikẹ́ni, àtọmọ àtọkọ àti látọ̀nà wa, wọn ò ní fi di. Ìdààmú wà lónìí jẹ́ ti ẹnikẹ́ni wa. A kú ìsinmi o, a kú ìsinmi aláyọ̀. Ilé wa rójú, ọ̀nà wa ráyè, àní ló ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọkọ̀ gbogbo wa balẹ̀. Ẹ ṣeun. Ó jẹ́ àkọ́kọ́, àdúrà àkọ́kọ́ nìyẹn. Ṣé wàá rí ibi tí mò ń lọ sí, màm sà? Àrífà, o ò tí ì mọ nǹkan kan. Tó bá gbọ́ pé ẹ ẹ̀ tí ì rí nǹkan kan, ẹ ẹ̀ tí ì rí nǹkan, àti wọ́ àti láti gbé wọn àti Veron Kilimanjaro, Kí ni máa ń fa ajá kó lọ fà? Ẹ ti fa ajá sí, ó ti lọ fà o. Wàláì, okùn màálù ló máa padà fi wá wọ yín. Gùjẹ́ Kùjẹ́ prison lẹ́ ń lọ, ẹ tẹ̀ ní dúró lẹ́kọ̀ọ́. Wàláì, torí pé ẹ ti kọjá àyè yín. Ṣé ìwọ Láti tó jẹ́ olórí ẹrú wọn, tó bá pẹ́ wọ́n ló ní ọmọ tó kù yìí, ṣé wàá sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yìí? Ṣùgbọ́n mo tún wá gbàdúrà yẹn fún yín lọ́sàn-án yìí. Mo fẹ́ kí Ọlọ́run kàn bá mi fi iná ọmọ jó yín wò. Ẹ wàá padà wá, ẹ wàá ṣàlàyé bó ṣe máa ń rí, bó ṣe máa ń rí lára. Ẹ wàá padà wá sọ, ẹ wàá ṣàlàyé fún
Thank you, ma. God bless you, ma.
Ẹ wàá ṣàlàyé fún bàbá Mohbad pé, ah, báyìí ló ṣe máa ń ṣe tí ọmọ bá kú. Nígbà tó ọmọ kú lọ́wọ́ yín, ọmọ padà kú lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ní bàbá yìí lára, ọmọ kú lọ́wọ́ yín. Gbogbo nǹkan tó kù lọ́wọ́ yín, Ọlọ́run máa padà gbà sọnù, torí ọ̀dájú burúkú nìyí. Ẹ ṣe yìí, arífà tí ọmọ bóyá òun lòun lọ ọmọ ìwọ tó wà nù, tó wà lẹ́wọ̀n, tíyàwó ẹ̀ ṣèyàwó, tó ń ṣe márèjì, ṣé yàn gidi nu? Ìwọ ló gbé wa débi tá a dé lónìí.
Mom Butterme, God bless you, ma. Thank you, ma.
Wọ́n wo nǹkan náà báwo, ó dàbí okùn màálù, kò ju èèyàn, kò ju ẹranko. Etí ẹ̀ wá ta kété bí ilé àhúrò ní abúlé. Ah, mo ní kí ta ló bí, ta ló dá àwọn ọmọkọ́mọ yìí, ta ló dá wọn sí gbòòrò? Èlò lẹ gbà tẹ́ ẹ̀yà wèrè tó tó báyìí? Ah. Àwọn gbolè ó gbọ̀lẹ̀ mi ìrírú Ọlọ́run rí. Oní Mother's Day, ìyá tó bí ọmọ tí à ń sọ̀rọ̀ yìí, ó wà láyé, ẹ ẹ̀ rí kọjú sí i. Ibùdó orú ẹ̀yin tẹ́ bá tẹ̀ rí ìyá ọmọ tó kù yìí, ẹ kì í pé màmá gidi ni yín, happy Mother's Day. Ẹ kì í. Bàbá kan wá tọ́jú ọmọ ẹ̀ láti kókó, ó ń kó ọmọ mẹ́ta kiri. Tọ́jú wọn. Ẹ wá wò ṣùṣù, ìwà àrífà burúkú, àrífà jogún ọmọ ọ̀dọ̀ olè gbé wiri. Ó wá sọ pé ayẹ wàhálà ìkà ayẹ, gbogbo nǹkan tó ń dùn nínú máa dìbànújẹ́. Ah, ìwọ àbá láàrú ẹ kó tẹ̀ tó bẹ̀rù, kò tó ṣáájú. Ó wá dúró sórí, ó wá dúró lórí fóònù ẹ, ó wá gbé screen sójú, ó wá sọ̀rọ̀ sí bàbá yẹn. Nǹkan tó ń sọ jáde lẹ́nu, ó máa gbóòórùn ẹ̀ wò ni, ó gbóòórùn nǹkan tó ń sọ jáde ẹ. Àti ìfẹ́ràn tẹnu ẹ̀ dàbí òbó wèrè. Gbogbo yín wá sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà, àti wèrè wèrè làtí tó jọ wèrè tẹsẹ̀tẹsẹ̀, tó bá náà ń jó náà máa jó bí ìgúnnu. Ah, mi ì máa rírọ àwọn èèyàn yìí rí. Tó bá ti ẹ̀ràn yín iṣẹ́ náà, ẹ gbọ́dọ̀ gbowó kẹ́ fi sápò kẹ́ máa lọ ni. Ẹ dẹ̀ rí òótọ́ ńlẹ̀, ẹ dẹ̀ wá kọrí sínú igbó. Gbogbo àwọn aṣèrè, gbogbo àwọn papa bingo, àwọn ẹ ẹ kí lórúkọ wèrè olórí bíi iṣu ewùrà yìí tó ní òun rí òkú Mohbad brown paper, wọn òun lọ́ fi ráǹpù ẹ̀. Ah, ó mà ṣe o. Àti wèrè kan tó dàbí gìsòrò báyìí, tó dàbí ẹran àwọn Fúlàní, kí lórúkọ wèrè tó dàbí kíní ẹ, kí lórúkọ wèrè yìí o? Ah, kí lórúkọ ẹ̀? Wèrè ọkùnrin pupa kékeré.
Lukuman, Lukuman, Luku, Lukuman.
Lukú wà bẹ́ẹ̀, ẹlẹ́nu ẹlẹ́nu bí oṣù ká.
Andy ní tẹ́gbọ̀n.
No, Andy ni oníṣègùrà.
Sam Jojo.
Sami Jojo.
Yẹ ẹ ṣe ìbẹ̀rẹ̀ Sami Jojo.
Ah, alápá ẹ̀fọ́ nìyẹn. Alápá ẹ̀fọ́ nìyẹn. Sami Jojo máa gbọ́mọ ẹ̀sìn. Sami Jojo ó máa gbọ́mọ sí. Ìwọ́n sọ́lá ló ní ẹ. Ó ní bàbá Mohbad ó ti change, ó tún ti change bó ṣe ṣe o. Ó ní bàbá Mohbad hòtẹ́ẹ̀lì ló lọ́ ń gbà sí i o.
Bẹ́ẹ̀ni.
Gẹ́ẹ̀tọ́ wà lótẹ́ẹ̀lì yẹn ló sọ fóun. Ó ní láti wá ó rọra sí díẹ̀, atẹ́gùn fẹ́ sí ọpọlọ láti díẹ̀ mú gbọ́. Evidence ẹ̀dà. Ó ní ṣòwò.
Wèrè gbígbẹ, wèrè tí ò láṣọ, wèrè alákìísà, wèrè inú igbó, wèrè inú kínní, wèrè inú aginjù. Ah, mo wá ń wò wọ́n báyìí pé tá ń bí àwọn kinní ìsáyé, àwọn tó ní àwọn kinní burúkú yìí dà, wọn ò dé ní mọ̀ nǹkan tí iná fẹ́ ní. Ah, ẹ wo, mo lépè nílẹ̀ fún àwọn kinní burúkú yìí o. Wàláì, ìtọwọ́bọ̀dì ṣépè fún yín.
Ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe.
Ìtọwọ́bọ̀dì ṣépè fún wọn torí ọ̀rọ̀ wọn rí
Ẹ máa dárúkọ wọn, ẹ máa dárúkọ kẹ máa bá wa ṣe. Àwọn tí ò bá lè dúró kọ́ máa lọ, kọ́ pọ̀ sókè rajà.
Ah, wàláì tàlà ìwọ wá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ká ló bí yín? Ẹ wá ní bàbá ní bàbá lára. Wàláì tàlà yìí, àwọn tó bá pẹ́ inú fùrọ̀ ìwọ òdìlẹ̀ gbà jáde, ayé yóò ní lójútùú mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní bàbá Mohbad lára, láti ẹni tó kéré jù nínú yín títí ẹni tó dàgbà nínú yín, láti òní lọ, ọ̀nà máa máa digbó mọ́ yín lọ́wọ́ ni. Gbogbo nǹkan tẹ́ ẹ fi ṣe pẹ̀lú nǹkan tẹ́ ẹ ní, tẹ́ ẹ gbójúlé, ọmọ ní, aya ní, ọkọ ní, gbogbo wọn máa kú dànù. Gbogbo nǹkan tẹ́ ẹ fi owó mo justice for Mohbad tẹ́ ẹ fi kó jọ ní èrú, wàhálà kẹ́ ẹ̀ ní rí mọ́ láyé. Ogun tó máa jà yín láti ràn yín títí dé ìran keje yín kò ní wọ́n lórí yín. Wàláì, níwò ọmọlúwàbí ni mo wà yìí, kò ní yẹ yín mọ́. Ẹ ní bí nǹkan rẹ̀ ṣe mọ́. Olórí aṣọ nígbà ọ̀run máa fà á ya látòní lọ. Bí mo ṣe dúró ìdí Ọlọ́run ṣe dá mi tí mo wà yìí, ayé yóò ní lójútùú mọ́. Tẹ bá ń wọlé, ẹ̀ ní ríre mọ́. Tẹ bá ń jáde, ẹ̀ ní ríre mọ́. Gbogbo nǹkan tó ọmọ yín bá dáwọ́lé, ẹ̀ ní ríre mọ́. Gbogbo nǹkan tẹ́ ẹ kó jọ, gbogbo ẹ̀ máa parẹ́ mọ́ yín lójú. Ẹ máa ṣàgbákò nílé, ẹ máa ṣàgbákò lóde, àwọn ọmọ yín kankan máa ṣàgbákò. Lẹ́yìn tí mo sọ lónìí rẹ̀, tí mo ṣe wí bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Pẹ́ẹ́ pẹ́ẹ́ pẹ́ẹ́, inú kì í balẹ̀ kó padà sẹ́nu mọ́. Tẹ́ ẹ bá fi tòní, tẹ́ ẹ bá yí padà látòní lọ, bó ṣe máa rí nìyẹn, kò ní yí padà fún yín. Ayé yín kò ní sẹ́tù mọ́. Wọ́n máa rùkú yín wálé ni. Gbogbo nǹkan tẹ́ ẹ kó dọ̀hùn, wọ́n máa dì yín sẹ́yìn ọkọ̀ wálé ni. Akílódé? Bí wọ́n bá wálé ayé, òun máa ní ìsinmi ni. Ojú òtì yín ni, ara ò lọ yín. Àti wèrè tútù kọ, wèrè tó lóun bàbá bíngò, wèrè òsínwó èèyàn. Ṣé yẹn jẹ́ èèyàn láyé? Wọn láwọn ṣíàmà àwọn wèrè. Mélòó lẹ dá? Mélòó lẹ dá tẹ̀ ń yẹlẹ, tẹ̀ ń dalẹ̀ ayé láàmú? Wọn gbébọn sí ilé tí kẹ́ tó dáwó náà, àbọ̀ ń gbébọn sí ilé tì ní. Ohun yìí lẹ ṣe sàárà, ẹ jẹ́ wá ya wèrè kalẹ̀. Ẹni EFCC o, ESDD o, EFCC, EFCC o, à lórí kí ni? Ayọ̀ yìí máa dìbànújẹ́, ayọ̀ yìí máa dìbànújẹ́. Àtọkùnrin yín, àtobìnrin yín, àtọmọdé yín, àtàgbà yín, tí ẹ rí bàbá yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó yẹ kẹ́ ṣàánú fún, àti wèrè kan báyìí tó sorí orí bórí ọba Àkárìgbò, ọba Arẹmọ tó lọ jáde yẹn tó yẹ kó ti bá mi pàdánù. Orí ẹ̀ ju bọ́dì lọ. Kíní kan burúkú tó dàbí àgékù ejò, òun náà lanu sọ̀rọ̀. Ṣẹ́gun burúkú yìí, Ṣẹ́gun olè yìí, ajádìyẹ yìí, òun ló bá wọn mọ́nítọ̀ bàbá òun àti wèrè gìsọ́rọ̀. Kí lórúkọ ẹ̀ tí ń jẹ́? Kí ló kọ wèrè yìí? Wèrè tá a dárúkọ yìí, ẹ̀ Fúlàní burúkú yìí.
Jojo, Sam Jojo.
Sam Jojo, yes. Àwọn méjì, àwọn lọ́ṣọ́ bàbá yìí káàkiri. Ó dà pé Ṣẹ́gun gangan ti dẹ assassin.
Ẹ jẹ́ kí nǹkan kan ṣe bàbá Sam Jojo. Wọ́n ti bẹ́ẹ̀ lẹ́ máa parun, wàá rí wàá náà ẹ̀ ṣerú ẹ̀ mọ̀. Kí lẹ̀ wá lọ sókè?
Bí ìlànà kò wọ́rí.
Ẹ mọ̀ nǹkan tó ẹ jẹ́ sọ nǹkan fún mi. Ẹ mọ̀ pé nígbà tí jáde bàbá jáde, wọ́n láwọn lọ farasin for 2 weeks. Wọ́n tún wá wò pé kí làwọn lè lò fún bàbá tó kinní yẹn, òun lọ́tún lọ gbé wèrè wá. Àwọn òde ẹ̀rọ ìyá yín, nǹkan tó pa Mohbad kan nìyẹn wúú.
Àbí o, ṣé nǹkan tó kíkù kí bàbá ṣe 100 sum kò kàn wá? Ah, wàhálà kò kàn wá. The Tí bàbá yóò sí ní ilé ẹjọ́ tí kìíní yẹn ṣẹlẹ̀ kò káyé. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí ò ṣe nílú ẹ̀dẹ̀ wá dé wá dìgbòlugi? Wọ́n wá máa rìn kiri, wọ́n máa rìn kiri bí ìgbóná, wọ́n máa rìn kiri. Àwọn tó ti bẹ́ pè fún.
Ìyá Mohbad ní òkú ọmọ ẹ̀ látọjọ́ Monday, ó pretend lọ bá bàbá Mohbad lọ́jọ́ Tuesday.
Wọ́n ti bẹ́ pè tútù fún wọn.
Ẹ̀ drag ẹ̀, àwọn wèrè. Ẹ máa sọ̀rọ̀ yín mà.
Wọ́n ṣàǹṣe oríṣiríṣi. Tí bá gbọ́ kálákalẹ̀ gbà mí, bẹ̀rù Ọlọ́run dẹ̀ máa bà mí wípé ṣé ayé yìí náà la ìjọ wà ṣá, àbọ̀ tuntun pín sí méjì ni. Láti náà tí orí ò pé, àdàgbàjẹ́ra fù, ọlọ́pọlọ áyán, ọlọ́pọlọ áyán, wèrè ọ̀run, eléyìí jíjẹrà. Ah, ó dàbí àwọn mẹ̀káfò, ó dàbí àwọn mẹ̀káfò yẹn, ọmọlà ọmọlà sábòhun. Eyín ẹ̀ ti mẹ́sẹ̀ rì, onígbẹ̀gìrì lẹ́yìn. Wá kó jọyàn, kó jọyàn, ó dàbí ẹranko. Ó wọṣọ, ó dàbí ìgbà tó bá wọṣọ fún áńgà. Ah, mo ní kí lè léyìí Ọlọ́run. Gbogbo apá ẹ̀, gbogbo ẹ̀ báyìí kò tó nǹkan. Látòrí ẹ̀dá sẹ́ẹ̀dẹ́sàlẹ̀, ó dàbí eku. Ìwọ yìí náà tún lanu sọ̀rọ̀. Ìwọ tó ọmọ mélòó ló ti tọ́ tọ́ fún mi? Ọmọ mélòó ló ti tọ́? Mélòó mélòó ló ti tọ́ yè? Ó wá yọ èèyàn kan, ó wá sọ pé ẹ bàbá yín kó wá mú àwọn ajá èso. Mo gbọ́ ọ̀rọ̀ ẹ lánàá bọ̀, orí mi laago ni. Mo ní ta ni láti fi wí ajá? Ta ni láti, ta ló fi wí ajá? Ìwọ tó ṣe kan rere rí. Last month mi pẹ̀lú Mohbad lẹ́gbẹ́. Mo mọ bó ṣe rí lára nǹkan tó ń pè ní ọlọ́mọdé rí kú ọmọ. Gbogbo wọn ò ní rí kú ọmọ. Ó ò tiẹ̀ bẹ̀rù, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ wá mú ọmọ náà, bàbá ní bàbá, ẹ wá fi ń ta yín orí. Kí lẹ ṣe? Wọ́n ní kẹ́ ẹ mú slip nǹkan tẹ́ fi sanwó, ẹ mú, ẹ wá gbowó yín padà. Ẹ̀yin aṣọ́rẹ́sìrègùn, aṣọ́rẹ́sìrègùn ni yín. Á kí ló ṣẹlẹ̀? Ẹ gbógun títí ẹ fẹ́ jẹ́ gbogbo èèyàn lẹ́yìn bàbá yẹn. Wèrè wèrè kébè Yọ̀mí tó gbé gbogbo wáyé yín lọ. Ó sọ Kàrímọ́ play ẹ̀ náà, òun fẹ́ mú bàbá kúrò lójú ọ̀nà. Ẹ rí yẹn sọ. Ẹ fẹ́ pa bàbá ọmọ, ọmọ kú, ẹ tún fẹ́ pa bàbá ọmọ. Mi máa rí irú àgbákò àwọn èèyàn yìí rí. Ẹ Yọ̀mí wá fowó yín, ó wá fi ṣàgbésùn kiri, inú yín dẹ̀ ń dùn. Ọlọ́run àtọpọlọ yín lẹ́nu.
Yọ̀mí ṣe birthday tó fine, Ọlọ́run mú ọ.
Kò ní fine.
Ó lọ fi 10 million wa jósopi.
Ṣé wọn náà rí bẹ́ẹ̀?
Wọ́n ní 40 million.
Mo ṣe rí lálẹ́ àná mà.
Àmọ́ tí láti olẹ́rẹ́tù kì í à ló ṣe báyìí, ló ṣe báyìí, àwọn ọ̀dẹ̀ ọ̀ lè sọ sí yẹn.
Wọ́n ní 40 million. Ah ah, kí ló dé tẹ wá kọrí sí tó báyìí? Ayé wọn ò wù mí. Wàláì wọn ọ̀ṣọmọ, wàláì kò yọ wọn ọ̀ṣọmọ. Ó mọ̀ burúkú ni wọn. Àwọn ọmọ àbí ìpàbẹ gbogbo ẹ wá di wèrè. Kò sí respect, kò sí nǹkan kan. Ẹ tiẹ̀ lọ́kàn. Heartless people ni wọ́n. Wọn ò ní ọkàn wàláì. Níbo lẹ fi ọkàn yín sí? Níbo lẹ fi humanity yín sí? Níbo lẹ fi ọkàn sympathy kí lẹ ẹ ní? Ẹ wá ń wo bàbá ọlọ́mọ, ẹ rí ìyàwó tó wà nù ilé, ẹ rí nǹkan kan sọ fún. Ẹ rí àbúrò, ẹ rí nǹkan kan sọ fún. Ẹ rí ìyá ẹ tó fi ọyàn ẹ tó fún ọmọ ẹ mú, tó fi inú ẹ gbé ọmọ oṣù 9, oṣù 10, tó dèjẹ lé lórí, ẹ rí pè síta. À, ó mà ṣe o, ó mà ṣe o. Wàláì, ogun tó ń jà yìí, ogun tẹ́ ẹ ti gbé, táwọn tẹ́lómìí ti gbé, tó ti forí wọn gbégùn lórí J4M yìí, ẹlòmíì ò lè ìrandíran ẹ̀, wọn ò lè rú tọ́mọ́, wọn ò lè rí wẹ̀ dànù. Wọ́n lọ sọ́dọ̀ ògùn, wọ́n lọ tẹ̀ tó ju ògùn lọ, wọn ò lè rí wẹ̀ dànù mọ́ tí wọ́n ti forí képè. Mo kàn ń wò pé ṣé ó make sense ṣá? Kẹ́kọ̀ọ́ déédéé mú bàbá yẹn, kẹ́ wá yá sẹ́nu, kẹ́ sọ wọ́n di chewing-gum. Eléyà á fà wọ́n síbí, eléyà á fà wọ́n síbí, eléyà á fà wọ́n síbí. Ṣe fẹ́ fà wọ́n já ni? Ẹ ti gbàgbé pé ẹni tọ́lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú ìjà sí i?
Ṣé rò pé agbára, ṣé rò ẹ mọ̀ pé Ọlọ́run tó wà lẹ́yìn bàbá yẹn ó ju ẹni tó wà lẹ́yìn yín lọ. Ọlọ́run wà lẹ́yìn wọn bí akọni ẹlẹ́rù. Akí ló ṣẹlẹ̀? Ẹ lójú tì. Ojú bá mi tí pé Yorùbá kan náà ni wá. Ojú yín tì mí, ojú yín tì mí. Ikú ẹ̀ lè ṣe eré lè fún bàbá yìí, wàlẹ́ ẹ̀ ní rí àánú mọ́. Gbogbo ibi tó ọmọ yín bá rìn sí, wọn ò ní kóre mọ́. Ọ̀nà orí máa dí mọ́ yín tọmọtọmọ. Gbogbo nǹkan tó bá wà lára yín, Ọlọ́run ó máa bàjẹ́ fún yín. Ẹ̀ ní rójú mọ́, ayé yóò ní rójú mọ́. Torí èyí tí mo sọ lónìí, àárọ̀ ti rọ̀ mọ́. Torí tinútinú mo fi ṣépè yìí fún yín, tinútinú mi mo fi ṣépè yìí fún yín. Ó dẹ̀ máa mọ́ gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró, tẹ́ ẹ ń da bàbá yìí láàmú, ikú ọmọ máa tọ́ sí yín, ikú aya máa tọ́ sí yín, ikú ọkọ máa tọ́ sí yín. Gbogbo nǹkan bá dùn nínú yín, Ọlọ́run máa parẹ́ mọ́ yín lójú. Ká fún yín, ká kúlù fún yín. Ẹ̀yin olóṣè burúkú, aláyé bàjẹ́, àwọn aláyé polókùnmùsù, ká bá mi yẹ yín, ẹ̀yin olóṣì. Ẹ jọ̀ọ́ jàre, ẹ máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Thank you very much.
Thank you, ma.
Thank you. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you.
Ẹ ṣé, adúpẹ́ ma. God bless you.
Ọmọ mi Comfy, mo fẹ́ bínú sí Mummy Comfy. Mummy Comfy, mo máa bínú sí yín. Mo send
Ẹsìn ẹjọ́ wúrà bùn mi ńkọ́?
Àárín máa wà.
Network wúrà bù mi ò dáa. Wọ́n comment.
Mummy ìlérí náà síbẹ̀ ni. Mummy ìlérí náà sí.
Ma.
Mummy, mo ní mummy ìlérí náà síbẹ̀ ni.
Àwọn wà ń bí, àwọn wà lókè mà. Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ Mummy Comfy mà.
Àmì bá wọn ni. Ok.
Mummy Comfy, mo máa bá yín, mo máa bínú sí yín.
Network wúrà bù mi ò dáa ni.
First time tí máa fi bínú sí yín ni pé mo send brother láti fún yín, mo send chaba sí yín, ẹ gbé síta. Sẹ́yìn jẹ́ ọlọ́wọ́ àbẹ́ẹ̀ tí Mummy Comfy, ẹ dá mi lóhùn o, ẹ tètè dá mi lóhùn. Ṣèbẹ́ ti jẹun tán, mo send chaba brother láti sí yín, ẹ gbé síta. Mi like ẹ. Ẹ gbé bá.
Text me. Ẹ jọ̀ọ́, bá mi sọ fún mummy Comfy, mo send, mo díẹ̀ ní orí Messenger wọn. Mo ní kán send kìíní yẹn sí mi, but ó dà pé wọn ò wò, àti WhatsApp number wọn.
Ok ma.
Ẹ jọ̀ọ́.
Ok ma, máa sọ fún wọn ma. Ẹ ṣé ma. Ẹ jọ mà, àwọn kan DM mi láti ìjẹta àbí ìjẹrin. Mo rí i ní last week. Mo réyàn méjì week yìí. Then mo post ní last week. Àwọn kan ní DM account number mi. Ẹ jọ, anything tẹ bá fẹ́ fún mi, ẹ bá send ẹ sí bàbá. Ṣẹ gbọ́?
Ah, bless you.
Anything tẹ bá fẹ́ fún mi, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ̀yin tẹ DM mi, send it to Daddy Mohbad, please. Thank you, everybody. God bless you. Thank Yes.
Ọlọ́run àdúró tí ẹ̀yin náà rà láàánú lágbára tó bá pè é gba láàánú á dìde sí i.
Thank you, Sẹ́sì. Bọ́mọ gidi ṣe ń ṣe náà nìyẹn o. Ọmọ tọ́jú ẹ̀yin náà o.
Ọmọ náà tọ́jú ẹ̀yin náà o. Àwọn ọmọ yẹn á dìde gíga lágbára Ọlọ́run. Ẹ̀rọ àánú gbà o, ẹ̀rọ àánú gbà láàárọ̀, ẹ̀rọ àánú gbà lọ́sàn, ẹ̀rọ àánú gbà lálẹ́. Ẹ̀ní kígbe à ẹ gbà mí lórí ọmọ, lórí ọkọ, lórí lágbára Ọlọ́run títí dọjọ́ alẹ́ yín. Nǹkan àánú lẹ̀ ṣe, àánú á rí yín bá o, àánú á bá yín gbé o, àánú á dìde fún yín o, àánú á wọlé tì yín. God will bless you, God will bless you, God will bless you, God will bless you.
Ẹ jọ.
Let's pray like today is Mother's Day. I want us, before we end everything, let's pray for Baba.
Òun náà ni mo fẹ́ Ẹ̀yin lẹ kọ́
That's what the Spirit is telling me.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa ká gbàdúrà
Ẹ̀yin lẹ kọ́ mà. Ẹ̀yin lẹ
Bàbá lọ continue lọ́dọ̀ Mummy Comfy. Bàbá really needs that prayer, please. Ẹ jẹ́ pray fún bàbá.
Mummy mo lè ẹ̀yin lẹ ṣe.
So ẹ jọ̀ọ́, ẹ bá wa pray fún, ta ló máa bá wa pray?
Òun náà mo fẹ́ ṣe ìgbà tí mo rí pé mummy yẹn kọ́.
You can start it now, Mommy Chibe. You can start it, Mommy. You can start it.
Bàbá rere.
Bàbá fẹ́ pray fún bàbá, you are free, please. So oya, Mummy Jibe.
Ok, bàbá rere.
Táwọn èèyàn bá ń pray, lè máa drop wa. Àwọn tá a bá ti pray tán so that àwọn èèyàn máa wọlé, máa pray.
Bàbá rere, bàbá Joseph Olúwabámiwò Alọ́ba. Ọlọ́run àbí kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé yín tó dúró tì yín, tí ò fi yín sílẹ̀. Ogun lè pọ̀ nítòótọ́, ṣùgbọ́n Ọlọ́run gbé yín borí. Ọpẹ́ ní fọlọ́run. Mo ń dúpẹ́ ni o, ní tí gbà wá gbàdúrà torí pé ọmọ aláṣẹ ni mí, ọmọ aláṣẹ ni gbogbo àwa abiyamọ tá a wà bíbà la ṣe dúró tì í. Bàbá, ọ̀rọ̀ yín ó máa já sí ọpẹ́ títí ọjọ́ ayé yín. Mo wá gbà ní àdúrà, bàbá mi, justice tá à ń gbà fọmọ yín, Ó àti ẹ̀ ti rí ni, kò ṣe pé a máa rí. Èmi ò kí ń àwọn èèyàn mímọ̀ mi ò sọ pé a máa rí because Ọlọ́run ti ṣe, ó ti parí iṣẹ́ ẹ̀. Àsìkò àti ìgbà yẹn, Ọlọ́run ló mọ̀, kò dẹ̀ ní pẹ́ dé mọ́. Bàbá, ọkàn yín á balẹ̀ sà.
Amen.
Wa yóò ní borí yín. Ẹ̀yin ẹ máa máa lékè ṣáá, ẹ máa máa lékè wọn. Ẹ Ọlọ́run ẹ̀mí mímọ́ gan ti mí sí yín. Òun làwọn orin ẹ̀mí yẹn ṣe ń wá. Ẹ ó ní Jésù yóò jọba kí aráyé kó yọ̀. Jésù ti jọba lórí yín, bàbá, torí pé ẹni àmì òróró ni yín.
Ohun yẹn, ẹ fọ̀rọ̀ àwa tá a wà síbí sínú àdúrà, inú ooru la wà ní.
Nígbà tí wọ́n fẹ́ mú Arífà yẹn, mo DM yín. Tẹ bá rántí, mo DM yín, but there was no response ní mi ṣe press order.
Ah, ẹ má bínú, a lot of messages ló máa ń drop sínú inbox.
No, mi bínú, mo mọ̀ A lot of activities ni.
Ẹ má bínú, mi ò fi ṣèkà tí mi bá respond. I will check if it's something I can still find. Yeah, it's fine.
Pípé ẹ̀ṣẹ̀, honestly.
What I'm about to say ni pé ṣe rí the country called Nigeria, so everything in Nigeria is not working. Ẹ jẹ́ kí n bring wa back to recent program kan tí mo ṣe on radio when the federal government said that they want to install solar grid in Abuja so that they can take off from national grid tó ń supply iná sí Nigeria. Their excuse is that the electricity in Nigeria is unreliable, is not stable. So they need to provide the solar for Abuja, for not even Abuja, o, for Aso Rock, their own office. And they will not think of Nigerian electricity again because they will be relying so much on the solar. So what that means is that we don't want to face the problem of electricity in Nigeria again. We want to have solar in Aso Rock that will be serving us. If the president that promised heaven and earth during electioneering, that promised to fix electricity, is now saying that he want to now get a solar as not only alternative but as a major source of electricity in his own office, who is now going to fix the electricity problem in Nigeria? They said that they copied that from White House. And I am also saying that the White House you are copying is not even using the solar that they install. They will only use it as alternative till situation about to get worse. Not now making it the only source of electricity. They copied that from America, according to them, from the White House. Why can't they copy the working system? Why can't they copy their system that is reliable? Why can't they copy the electricity that is stable in America? Why can't they copy the security network that is working for Americans? Why can't they copy the transport system that is working for Americans? Why can't they copy the water system that is working for Americans? Ilé tí wọ́n copy gbogbo security measure, health system wọn that is working for them. The only thing they can copy is the solar that they are using in our White House. They want to be using solar in Aso Rock and forget about the main source of electricity in Nigeria. It is a shame. And I go again to say that everything in Nigeria has become a thing of self-solution. Everything Nigerians need. This is what I mean. Whatever that any citizen in Nigeria wants to get, none of it will come from government. Let's take, for instance, the health system in Nigeria. We need a good health system. But unfortunately, government is not providing health system. Nigeria has resorted into agbo, ká lọ máa take ara wa, ká máa wọnú igbó, ká lọ máa fúnra wa ní self medication. Ẹlòmíì torí bá ń fọ, paracetamol àti chloroquine ló máa rà. Ẹlòmíì tínú bá ń ro, paracetamol, chloroquine ni. Ẹlòmíì tó bá ní rashes, paracetamol, chloroquine. In Nigeria, we have now resorted to self solution because government is not providing anything, health system. And again, táwọn bá sick, the next flight will take them to France, next flight will take them to US, next flight will take them to Brazil and India to go and take them of themselves. But Nigerians will be here in the sun, entering the bush, looking for leaves to put on fire to save themselves. We are not saving ourselves when it comes to health. Let's go back to electricity. We now have generator system. We have solar system on our own. We are not even relying on government own because it's not stable. We are providing the solution ourselves. Let's go back to water. We are now digging the hole to have borehole or probably put a tank in your house and get a water tanker to come and fill it for you. You even pay. Unfortunately, even in Lagos, they want to pass a bill that everybody tó bá ti dig the ground, tó ti extract omi láti inú ilẹ̀, you have to pay for extracting water from the ground. You are not paying for government supplying you water. You are paying money for sorting yourself out, for looking for solution to get water on your own. Who does that?
Look at the security system. No security in Nigeria. Is either you have Okigbe, Ayeta, or you lock your gate, or you have a big fence, or you put enough security around your building. Even if your child is going to school, you have to be praying and be on fasting and prayer for the safety of the child, because you cannot tell what will happen next. And so on and so forth. Look at the road system. There is no road again. When you are driving, you will be the one to select the pothole you want to enter. Fúnra rẹ̀ ló máa wo kòtò tó máa wọ̀. Kò lè sá fún mọ́ because everywhere is kòtò. You will now decide to say kòtò A, kòtò B, kòtò C, kòtò D. Which one should I enter? If I enter this one, to be too deep. If I do too deep, if I enter this one, is fear. You will be the one to pick the one you want to enter yourself. No solution to that. So everything in Nigeria has turned to things that individual citizen has to go extra mile to provide solution. Not even from government again. Now the voice of the people. There is no voice again. They will come out to tell us lies, but by the time we come to counter the lie, they will be looking for our arrest. Look at the case of VDM. What has he done that they have not done worse? Irọ́ wo ni VDM pa tí wọ́n ti pa times 10? As a matter of fact, they have not even been able to establish where he has lied. Even if he has lied, or even if he has things to petition to respond to, kidnapping is not the process. They kidnap him. They didn't even address him on why they kidnapped him. But because youth are on the street advocating for his release, they said he has to answer petitions from different individuals. Petitions to where? To EFCC, not even to DSS office, not even to Nigerian police. EFCC received petition on what? On money laundering àbí kí ni à ń sọ? I don't understand. And another thing I want to say, I've said it, I want to repeat it, that this very thing that is happening now is not only going to affect the current situation. If we keep quiet and we allow them to go freely on this illegal process, then it is very, very dangerous and it is a threat to the future civic freedom. Because here in Nigeria, our voice is our power, is our strength. If you allow them to intimidate us and silence us, then the future of this country is at stake. Everywhere has been locked down for them. The only available place is social media, which they are also infiltrating to silence us. We will refuse them to silence us. I will not allow them to intimidate us. Please let us hear our voice in this regard. Even if they have to prosecute or arrest or do anything to Very Dark Man, due process should be followed. We want due process. Please, let me allow others to talk. If I have more to add, I will. Olaide, I greet you and every others, I salute you. God bless you all. I mute.
Very Dark Man, I want you come in. Someone send us videos. Let's go back to the video and play.
Answers for illegal deductions from her account. He wasn't a threat. He wasn't hiding. He stood for justice. But suddenly, he was surrounded. His face was covered, his phone snatched, beaten like a criminal. That's not an arrest. That's a kidnapping. Let's be clear. In Nigeria, arrest protocols exist. Officers must identify themselves. They must state the reason for the arrest. No excessive force, no torture, no silence. This wasn't lawful. It was abuse. Section 35 of the Nigerian Constitution protects liberty. Section 34 protects dignity. EFCC or not, no agency is above the law. If this could happen to VDM, it could happen to anyone. Today, we're not asking for special treatment. We're demanding basic human rights. I join my voice, release VDM and follow due process. Arrest is not war. Justice is not.
What we are out today is that we need answers. We just need answer. Why are they holding the guy? That is, and after today, if they don't release the guy and if they don't release any statement, that is when they have to start. We start acting. But for now, what we just need is answers from them. Because this people, they want to shut the guy down. Because the guy, he already stepped on many toes. We all know it. That is
Like which toes?
What?
Like which toes the guy step on?
On Wednesday, the post he made on Wednesday is special for Seyi Tinubu, the president's son. He exposed a secret. An alleged of 70, 72.1 billion was diverted out of 100 billion. And the NSS president was bribed of 100 million, but the man declined it. The man come out and confessed. It's like he contacted VDM, he sent VDM some of the evidence, even the evidence of how they beat the man. This was the video that he posted on Wednesday, that Very Dark Man posted on Wednesday, before this stuff happened on. Before this stuff happened on Friday. So the guy have many open many cases.
Do you want to say because of that thing that's how they kidnap him?
I'm not saying that is the main reason. Apart from that, The guy, is wasn't not last 2 weeks. The case he was posting was about Akpabio when Akpabio went for the bishop, for the late, sorry, for the late pope that died. They asked him to apologize. He did not. So the guy have done many things. So we don't know the real reason why they are arresting the guy. But the guy have done many things. That is just the truth. They don't want to leave him to do more. But the guy know they look at the face. He doesn't look anyone.
Thank you for your solution, but let's see the Tinubu.
All right, so first of all, Seyi Tinubu, I commend you seriously for being actively involved in Nigerian politics because, I mean, you can just keep quiet, stay behind the scene and do other things like eat money, chop, just to chop the money. You don't understand? Nigeria don't get other president before you where get grown up children, but we never saw them active in politics. Rumors have it that they were just behind the scene collecting contracts, making a lot of money. Nobody knows. I'm making a lot of money. Nobody knows. Say, okay, yes, they chop money. But at least you came out, you did try one, two, three, four. You didn't even try to ask it yourself. I don't know what your plan is. Maybe for future, you won't convert all these things to your own political career. I don't know. But you were trying. But again, after watching this video, my brother, you sounded so clueless. You sounded like you don't know what's going on. And it sounded as if me say, it can't be as if the hope where me I get in you self, I just dey waste my time for the hope. You understand? I just dey waste my time talking about, oh, empowerment, they took 2,000 buses to this one, they gave iPad, iPad. Are you being serious right now? How you dey talk empowerment, you carry iPad put inside. What is iPad? I will never talk about Asiwaju Bola Ahmed Tinubu or APC government after today if you do me one favor. From each state, give me 500 youths from each, 500 too much. Give me 300 even too much. Give me 100, 100 youths from the whole 36 states. 100, 100 youths from where these governments don't fully empower. 100, 100 youths where directly benefit, not direct, so we say una come give them something from the economy of the country where benefits from this regime. Just bring them. I no go ever talk about it further again. If you want to empower, there are a lot of sectors, there are a lot of things where you go do. Empower production in Nigeria. First of all, first face that Aba. That Aba face. If you face Aba face. Because that there now we say, okay, they face that side, they pump money go there. Give us light. Make you see the kind of ideas where go come to light. Now carry how many trillion naira they do coastal highway. Money where be say fit fix the whole road for the whole Nigeria. All those people wanna give iPad, like what you talk. I go bring one Adai, one Adai, one Ibira boy. Ready for international markets, Garki where the so cloth. I go bring am, he go pay almost all the people wey give iPad. You go pay them salary. But you can do more than all this ones wey you
I don't used to respond to comments. Shidebe Ewulu. You see, even though your name sef, your name resemble those people that live in forest. You are not Nigeria sef, I know. You live in Igbo Irumole.